Tada! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, can you click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is the Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. This is going to be a very quick show, a very quick show. My contact is going to be down below in the description box, and I'm also going to leave it in the comment section area in case you need to contact me for anything or any of my vendor that I advertise for. Meanwhile, today is going to be a very quick one. I want to greet my father, the Ooni of Ile-Ife. Once again, happy birthday, Kábíyèsí. Igba ọdún ọdún kan ni o, lágbára Ọlọ́run, ẹ ní dààmú, lágbára Ọlọ́run. Before I go further from that one, a lot of people, yesterday when it was Kábíyèsí's birthday, they did a lot of fireworks in the palace. And a lot of Ife people called me, and even some people from abroad that are Ife indigenes as well, that they called me, Olori Shilekunola and Kábíyèsí Onirisha. Wọ́n ní kí n sọ ọ̀rọ̀ yìí pé yesterday when they were doing fireworks in the palace, that some people in Ife, àwọn tó wà ní bí Ifẹ̀ Wàrà, tó wà ní ibi tó jìnnà díẹ̀ sí palace yẹn, they got scared. They thought it was probably bomb or pé bóyá olè ló ń jà. Everybody that they panicked. The gbó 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 gave them, pé ká ní pé bóyá December ni nísìnyí, àmọ́ pé bóyá wọ́n ń yin báńgà ní ibì kan ni. If it was to be December, you know that, okay, wọ́n yin báńgà, festive period. But it was like a sudden, so it gave many people heart attack, because of the state the nation is at the moment. So any small gbà báyìí wá ti àyè á ti lọ, because nobody knows what can happen at any time. So the fireworks really gave some people a lot of panic that àárọ̀ ẹ̀ làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá ń gbọ́ pé, ah, palace ni wọ́n ti ń ju báńgà, pé wọ́n ní wọ́n ṣe birthday fún kábíyèsí palace ni. In fact, orúkọ olórí Naomi ni wọ́n mú sẹ́nu pé ẹ̀yin ni ẹ ń ṣe birthday fún kábíyèsí, lẹ bẹ̀rẹ̀ sí ní yin báńgà ní gbogbo àwọn ará Ilé Ifẹ̀ tó jẹ́ àwọn ọmọ Ifẹ̀ ni àyà ń bẹ̀rẹ̀ sí ní já, tó jẹ́ pé ìgbà tílẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń gbọ́ story wípé palace ni wọ́n ti ń ṣe birthday náà, ti yin báńgà. Ẹ mọ̀ àwọn fireworks tó máa ń dún bí ìbọn yẹn, tó máa ń dún bí bọ́ǹbù yẹn, òun ni. So àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa panic. Wọ́n ní àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa panic, àyà àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní já pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Wọ́n rò pé ó lè ní, wọ́n rò pé bóyá bọ́ǹbù ni, wọ́n rò pé bóyá eruption kan ló ṣẹlẹ̀. It got them scared and stuff like that. Wọ́n kàn ní pé ká sọ ọ̀rọ̀ yẹn síta ni, that ká ní pé bí time December ni, it could have been pé wọ́n ti mọ̀ pé bí àwọn yin báńgà ní ibì kan ni, kò ní jẹ́ àjèjì. And because bí gbogbo ìta ṣe rí nísìnyí, any small gbòs báyìí, everybody, àyè everybody ti lọ pé, ah, wọ́n dé, wọ́n ṣe rí eyín bẹ́ẹ̀ yẹn. So wọ́n ní kí ẹ fi dẹ́ẹ̀dẹ́ sí i. Nǹkan tán ní kí a sọ nìyẹn, respectively, respectively. A dẹ̀ dúpẹ́ once again for the birthday of my father. A lot of side chicks were present. A lot of them were present. Àbíkẹ́ Bẹ́wàjí, Yèyé Bẹ́wàjí, we did not see you. What's going on? We didn't see you in the palace for the birthday. Abi your invitation got lost in the mail? Abi what's going on? I mean, we didn't see you. Àti ẹ̀gbọ́ o, wọ́n ní Yèyé Bẹ́wàjí Àbíkẹ́, wọ́n ní she's pregnant for Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà of Ilé-Ifẹ̀. Ẹ̀ àgbọ́, wọ́n ní she's pregnant. Kódà wọ́n ní she was pregnant last year. The pregnancy was ṣé ectopic àbí microtomy? Ẹ má bínú, mi ò ṣe dáìtọ̀. Ẹ bá mi kọ orúkọ pregnancy yẹn sílẹ̀. Wọ́n ní wọ́n tún wá ní èmi lọ́wọ́lọ́wọ́ pé she's 5 months press gan, she's gone, pé they say Yèyé Bẹ́wàjí is pregnant for Ọ̀ọ̀nìrìṣà. Ẹ má bínú, ẹ má bínú pé mo rẹ́, ẹ má bínú. Ṣé ẹ ti ẹ kú mọ̀ pé ẹ kú mọ̀ pé ibi ẹ̀fẹ̀ bí ẹ̀fẹ̀ ń tèmi. Ẹ má take it personal. Ẹ má bínú pé mo rẹ́rìn ó fọ́ ní ìsẹ́mẹ́ni. Ńlẹ́ o, Yèyé Bẹ́wàjí, wọ́n ní olóyún o. Ọlọ́run kó máa gba bá mi lọ́wọ́ gbogbo ẹ̀yin side chick yìí. Ọlọ́run ló máa gba bá mi lọ́wọ́ yín. Àwa gan ni gbà fún yín. Kábíyèsí gan ò fún yàn lọ́rọ̀ sọ, ṣùgbọ́n mo ń bọ̀, mi ò tí ì dé lórí tìyẹn. Ẹ má bínú o, ẹ̀yin tàbí kẹ́ ẹ má bínú o. Ègbò rẹ́rìn ni o, ìbí ìdọ̀rọ̀ pé there's anything against me láfi torí ó funny ni. Yèyé Bẹ́wàjí ń gbọ́, wọ́n ní ẹ lóyún o, ẹ ǹlẹ́ o, ìsọ̀kalẹ̀ àǹfààní o.
Oríṣi, honestly, in the palace of Bàámi, a lot of comedy are going on, a lot of things that I can't even say. Comedy oríṣiríṣi. Àwọn tó jẹ́ ti iná arẹwà lọ́mọ bó ṣe ń lọ. Òye yìí ó láwọn kan tá à ti lè sọ tó jẹ́ pé àwọn tó jẹ́ ti iná arẹwà ni wọ́n mọ ibẹ̀ láti ń tú gbogbo ẹ̀. Anyway, let's move on. Have you seen this video of Wasiu Ayinde trending? Watch the video first. The birthday ceremony went good. The three yeyes, the yeyes were also present. The Yeye one and Yeye two. The third Yeye, I think she traveled. She's not in Nigeria, so she could not attend. So they all attended. There are big dignitaries that attended.
I'm always seeing this lady.
This lady, she's a fashion designer, a tailor.
She's a tailor, though.
I think she's always with Yeye too. But she's always present whenever there's a party that has to do with Kabiyesi. And I'm wondering, anyway, ká máa wò ó ná, àá bẹ̀rẹ̀ bóyá òun náà wà lára àwọn side sick wa náà ni kò yé wa. Olórí Wúràọlá walked in into the reception with Princess Adeola. With Princess Adeola. It was a fantastic celebration. Happy birthday to Kabiyesi. Fisáyọ̀ rèé o. But she's always following ìyẹn Madam Toyin Kolade. Maybe it's safe to say maybe the Kabiyesi grabbed her from the yóyè mi ò fi gbogbo ẹnu sọ̀rọ̀. This is the lady that owned Princess Ronke Ademuluyi, that owned Adire Hub. That's the lady that owned Adire Hub. Àǹtí Péjú gan ló jókòó yẹn o. That is Àǹtí Péjú o. Àwọn náà wà ńbẹ̀, àwọn náà jókòó síwájú. That is Kábíyèsí. That is Kábíyèsí daughter beside Kábíyèsí wearing that green gown. That is Princess Adeola, Kábíyèsí daughter.
Wow. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ò tí ì yí padà o, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Tima House of Gold and Tima Styles. Àwa náà ni o. A wà lórí Instagram @TimaStyles. A wà lórí TikTok @tima01. Ẹ patronize wa. Ṣé gold lẹ fẹ́ ni? Ṣé àbáyà lẹ fẹ́ ni? Báwo lẹ fẹ́ sí? Ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ yẹ́yẹ́yẹ́. Ẹ follow wa, ẹ like page wa, ẹ refer customers wa. A wà ńlé, a máa take care yín bẹ́ẹ̀ ṣe fẹ́. Báyìí báyìí o, from 22nd of this month, September, di 23rd of October, a máa parí promo wa. A ní promo tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí gold wa, ẹ máa jàǹfààní ẹ̀. Lórí àwọn aṣọ wa, tẹ́ bá rẹyọ kan, ìkejì ẹ̀ half price lẹ máa san. Ẹ pè wá. Kí lẹ́ ń dúró dè? Mo ń retí.
Ọ̀gá wa o. Wálé.
Respect.
Wọ́n ní ọba ti dé.
Owó ti dé.
Kábíyèsí o. Irú wa yín.
Aminu.
Irú wa yín. Ìwọ ọmọ ọmọ ọba. Ọmọ ọba tó mú wẹrẹ. Tó yẹ kó ṣe oyè fún Délé kó má pè. Dáhùn. Òkè o. Ṣé kò yẹ kí wọ́n pa wá?
Has been circulating the internet, that the Oluwo, even Dele Momodu wrote a statement out. And then let me read what Dele Momodu wrote concerning the video. Dele Momodu was just given a chieftaincy title by Oluwo of Iwo, Oba Rasheed. Gbogbo wa la mọ̀ Oluwo of Iwo. If he wrote, he said, "A friend in Abuja has just sent this video to me, and I am absolutely horrified, to say the least, at the total and open disrespect of the Oluwo of Iwo land, Oba Abdulrasheed Adewale Akanbi, by King Wasiu Ayinde, a great musician I endlessly adore and hold in highest esteem. Alhaji, I personally invited you and pleaded with you to perform at the ceremony on October 2nd, 2021, for an agreed fee, but you neither said yes nor no, but said you are likely to travel. Again, I hosted your manager, Mr. Kunle Rashid, to breakfast and asked him to speak to you and confirm modalities for your performance. Ẹ̀gbọ́n, What happened in this video is very unfortunate and deserves an open condemnation. That is what what's it called? Dele Momodu wrote. We're just giving a chieftaincy title by Oluwo of Iwo, like I said earlier. So that is what you said about the video that's been, people have been saying Wasiu disrespected him, or where some people said is Oba Rashid is even a king. Shebi he called himself Emir. Eh? So that is Oba Rashid is even a Yoruba king that you will say Wasiu disrespected. Ìgbà tó wẹ́ pé èèyàn bá yẹn gan ti fi ra yín wọ́lẹ̀ níwájú Wasiu, kò ṣe ní disrespect yín. I mean, ṣebí you saw when he greeted Elegushi and Ọba of, he prostrated normally. But tí ọba Wasiu, Ọba Rasheed gan, ṣóun gan jọba ni kò emir ni na. Ṣebí he said he's emir of Iwo. So it's not like Ọba Rasheed is not an Ọba. He's not a first class Ọba or not even an Ọba. Look at the crown on his head. Ṣé eBay crown kọ́ nìyẹn ni àwọn adé tó order lórí eBay tó nà dáadé irú Queen Elizabeth ní UK? So it's not a certified traditional Yoruba monarch in. So to me, I'm like, is Oba Rashid even a traditional Yoruba monarch to that I will say Wasiu is disrespecting? I mean, ìrínisí nígbà míì náà ni ìsọnilọ́jọ́. Ọlọ́run mọ irú eré tán tí ń bára wọn ṣe, òun ló fà yẹn. Bóyá yẹn gan, bóyá maybe Wasiu got carried away, but notwithstanding, I think Wasiu disrespected Oluwo. Yeah, quite frankly, Wasiu disrespected Oluwo, and if such Taban, let's forget that it's even Oluwo. It could happen to any king, and so we shouldn't, I mean, we shouldn't allow that, or we shouldn't hail Wasiu for disrespecting a king, because it could be any king tomorrow. We all know when Tinubu did his own to Ooni of Ile-Ife that we, so bẹ́ẹ̀ náà ló ṣe rí. But notwithstanding, is Ọba Oluwo of Iwo even a Yoruba monarch in the first place? This man called himself an emir. So, and then he doesn't present himself like a traditional Yoruba monarch. So to me, I mean, I'm having mixed feelings. Like it's like a ratio to me. But that's just my own personal opinion, which doesn't matter. My personal opinion absolutely has nothing to do. I don't know what's your opinion. I want to hear from you. I want to hear what's your opinion. Let's move on. There is this video of the OPC Gani people, Gani Adams, cankers or fans that they did for Yeye Dara talk show. It's a very funny something. Many people called me. I'm going to put that video. Many people called me. Ah, Arewa, eh, wọ́n nǹkan táwọn ọmọ Gani Adams ṣe, igbá kan, àwo kan. To me, I'm like, number one, number one. This thing, I've said it earlier because mi ò fẹ́ gbẹ́nu sọ̀rọ̀ yẹn, because to me, I think there's something between those two groups. Groups ti pọ̀ jù ní Yorùbá Nation tán tí everybody ń bá káàkiri. Groups ti pọ̀ jù. Mo ti sọ earlier pé kí ni gbogbo ẹgbẹ́ ń pọ̀ fún? I mean, ṣé do we need that? But then nobody's ready for that conversation, for that truthful conversation. Gbogbo akakọ̀ máa ṣe eye service bá ṣe ń ṣe eye service yìí lọ. Ọlọ́run àjọ tẹ̀ wá lọ́wọ́ pẹ̀lú eye service tá a mú bọ̀ yìí. Kò yẹn ò kàn mí náà dò. To me, I'm like, the thing is, it's just like someone coming to abuse Sunday Igboho tomorrow. The people that are Sunday Igboho people will come for that person. So if Yeye Dara is coming out for Gani Adams, àwọn tó jẹ́ èèyàn ti Gani Adams tó náà will come for Yeye Dara now. I mean, to me, èmi ò rí ìpè àwọn èèyàn tó jẹ́ followers Gani Adams came for Yeye Dara. Yeye Dara came for them. If somebody comes for Oga Yeye Dara, that Yeye Dara is the follower of, Yeye Dara will come for that person. So it's just like someone coming out for MC Oluomo. People that have followers, that have their own fans. It's just like somebody coming out for SMC Arewa. I'm sure that I have some fans that will come out for that person as well. So bẹ́ẹ̀ ló ṣe rí. Ilẹ̀ Yorùbá láti ń gbọ́ nǹkan bẹ́ẹ̀ ni, láti ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Tí anybody bá jáde fún èmi gan tí ń jẹ́ kankan yìí lọ́la, mo sọ pé one or two people tó bá jẹ́ àwọn èèyàn tèmi náà will come for that person. So if Yeye Dara is coming for Gani Adams, tí yóò bá ti ń mú ọ̀rọ̀ èèyàn kan tó ti ń jọ ọ̀rọ̀ èèyàn kan, èèyàn máa ń sọ nǹkan, èèyàn máa ń mẹ́nu kúrò níwá tún sọ nǹkan ẹ̀mí, but tó bá ti wá sọ di constant topic, I mean, àwọn tó bá jẹ́ èèyàn tèèyàn náà, I mean, they have every reason to come for Yeye Dara. Yeye Dara came for their oga, so they too, they come for Yeye Dara. If Yeye Dara too, if they come for Yeye Dara oga, Yeye Dara will come out for that person. Bẹ́ẹ̀ ló ṣe rí. So to me, e just like pé bí wọ́n ṣe wá jẹ́ géńdé ọkùnrin baálé ilé yẹn tó kóra wọn jọ yẹn, tí wọ́n fi oògùn máa ṣe pé tán fi ń ṣe òṣì kiri yẹn, ìyẹn gbogbo oògùn yẹn lẹ ní tẹ́lẹ̀ ní Fúlàní wà ní oko yín. Ẹ ní gbogbo oògùn yẹn ni ẹ tí send olúgbòhùn gidi sí bàbá bùbú ẹni èso ẹ ráyè. Like, you people have time for all those ones, àbí ẹ̀ ńlẹ́ o? Àwọn tí Yèyé Dára náà ti wá ń gang up, àwọn náà ti wá lọ ṣe press conference pálapàla.
Èmi sọ pé èmi ò fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn torí to me, I believe those group, there are too many groups, and those groups àwọn ọlọ́mọ whatever is between them, so they should go and sort out whatever they want to sort out. Now ìyẹn lọ́n tí mo máa rán bẹ́ẹ̀ lè ṣe máa bára yín jà. If you keep coming for somebody that has a follower, the person will come for you. Okay, right now ẹ máa gbé tí Yorùbá Nation, ẹ bẹ̀rẹ̀ sí ní máa come for ara yín. Imagine, ẹ ti ju Facebook fracas, ẹ ti mú agitation tẹ́ ń ṣe, Facebook fracas, politics, propaganda, Facebook fracas, everything has been invested into the agitation. So these things will come up definitely. These things will definitely come up. If somebody can have their own personal opinion that you want to attack the person because that person have a personal opinion concerning something that you probably propagating for, we all cannot reason the same. We all cannot, I mean, learn at the pace of the way you quickly absorb something. I might not be able to absorb something quickly like that. So that shouldn't make me your enemy, or you that shouldn't make me a bad person to you, so to say. But at the end of the day, èmi ò fẹ́ gbẹ́nu sọ̀rọ̀ yẹn because àwọn méjèèjì yẹn náà, group méjèèjì yẹn náà mọ̀ nǹkan tó ń jọ gbà ní ọwọ́ ara wọn. Ẹ̀ kọ́ máa pa kọ́ máa fẹ́ra wọn máa ṣẹ̀sín kiri. Ṣé mo pé àwọn tó kù náà kún wò wá? Ṣé Yorùbá Nation náà ní ilé báyìí o? Eléyìí bẹ̀rẹ̀ sí ní bú eléyìí, eléyìí àwọn tó wà ní eléyìí náà bẹ̀rẹ̀ sí ní bú. Tó bá dọ̀là náà sí àwọn tí èyí dáná máa bẹ̀rẹ̀ sí ní dá padà fún Gani Adams. Tó bá dọ̀túnla náà, Gani Adams náà tó jẹ́ ti Gani Adams máa tún bẹ̀rẹ̀ sí ní àwọn èèyàn tó ní kí Gani Adams jáde. I mean, when Koiki or some agitators were using Oloye Sunday Igboho name to be saying something, we all know all those. I mean, Sunday Igboho didn't come out to address it that he didn't send them. Gani Adams might not even know all these jagbajantis that these people are doing. And then if he knows, ẹ wo wàhálà tí wọn nìyẹn, kọ́ máa bára wọn máa yí tó lọ́dún tèmi, kọ́ máa bára wọn máa yí. Àwọn tó kọ̀ gang up yẹn, àwọn ọkùnrin géńdé ọkùnrin, àwọn ìyàwó ilé ẹ̀ ńlẹ́ o, ṣọ́kọ yín náà, ṣọ́kọ làwọn yẹn ṣe é fẹ́ ṣá, ṣọ́kọ làwọn gbogbo yẹn tó gbogbo wọn wá gang up nítorí obìnrin. But at the end of the day, those two group lọ́mọ kan tó ń gbà lára ara wọn, so kọ́ máa bára wọn máa yí kiri. Kò tiẹ̀ sí mí ní inú ẹ̀ ni. You come for Gani Adams, people that like Gani Adams will come for you. That's it. If somebody come for this one, the people, if those ones have who like that person, that person will, those ones will come out for that person. That's how it is. Nílẹ̀ Yorùbá, ó wà, doctrine yẹn wà nílẹ̀ Yorùbá, so it's not new to me. It's not new, and I don't know why people are making a big deal out of it. It's not new to me, but then at this moment, it shouldn't be like this moment. So don't trigger what you know we have a return at the moment. Tó bá sọ pé ó gbé nǹkan tó important as important as Yorùbá Nation agitation dání yẹn, then you face it. You don't come for this one, make this one a topic or make it that one a personal vendetta. Èmi fi pé bí àwọn group méjèèjì ní personal vendetta láàrin ara wọn, àwọn méjèèjì ní, so consult ẹ̀. Ṣebí Gani Adams lọ Germany, ó yẹ kí Yèyé Dára náà lọ pọ́tà láti meet Gani Adams, consult whatever tó bá fẹ́ sort láàrin ara wọn. So let's move on, guys.
Dára wàá gbọ́ o, adé o. Tó bá jẹ́ lóòótọ́ obìnrin ló lóyún ẹ̀ yìí tí wọ́n sì bí ẹ dáadáa.
Ẹ má bínú, ẹ má bínú pé mo rẹ́rìn. Ṣé ẹ rí ọ̀rọ̀ yẹn? Ó fẹ́ funny sí mi ni. Ẹ abẹ́rẹ́ bí gbogbo wọn ṣe kóra wọn jọ ni. Ah, ah.
Tó jẹ́jọ́ tí wọ́n fẹ́ bí ẹ, nígbà tí wọ́n fẹ́ lóyún ìwọ Comfort tó ń jẹ́ Dára yìí, tó bá jẹ́ lóòótọ́ àṣẹ Elédùmarè, omi ló padà lódíndí omi ló padà wọnú ìyá ẹ. Látara omi, omi padà di ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ padà di báṣí ẹran, báṣí ẹran wá padà dòdìndí ọmọ tí wọ́n ń pè ní wọ Comfort tó wá ń pèrè ẹ ní Dára. Tó bá jẹ́jọ́ tí ìyá ẹ fẹ́ bí ẹ, bóyá wọ́n fọ̀bẹ gbẹ̀bí ẹ ni, àbí wọ́n kúnlẹ̀ wọ́n bí ẹ, àbí wọ́n fi nǹkan kan pàṣẹ ẹ ló fi wálẹ̀ nínú ìyá ẹ, nítorí ńgbà tán fẹ́ bí ẹ, ìyá ẹ wà nínú ìṣòro, lọ́n fi pàṣẹ ẹ wálẹ̀, ló ṣẹ̀ṣẹ̀ wá wálẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ lórí, tó bá yẹ pé ńjọ́ tí wọ́n bí ẹ tó fẹ́ wálé ayé, látara àyẹ́ ẹ, àṣẹ àkọ́kọ́ tẹ́lẹ̀dùmarè pa láṣẹ ni pé omi ni ó kọ́kọ́ wá, omi ló ṣílẹ̀kùn fún ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ wá ṣílẹ̀kùn fún ìwọ.
Sir, next time, ṣé rí obìnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ yín yẹn ní kẹ́ gbé microphone fún. Ṣé rí gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ kóra yín jọ yẹn, wàhálà ẹ̀ lójú tì. Mi ò rò pé ẹ níyàwó ńlé o, ẹ mà ráyè o.
Ọmọ tó ń bọ̀ tó wá délé ayé tí wọ́n wá sọ ẹ́ ní.
So ẹ ní àfọ̀ṣẹ báyìí o nílẹ̀ Yorùbá, lẹ́ẹ̀ wá lu àfọ̀ṣẹ fáwọn Fúlàní tẹnu ń kó yín lẹ́rú fún bàbá bùbù, àbí ẹ ní gbogbo oògùn tó tó yìí ni.
Comfort tó ń jẹ́ Dára, látòní lọ, Omi ijọ́ kìíní àná, ẹ̀jẹ̀ ijọ́ kìíní àná yóò bẹ̀ sí gbòdì lára ẹ̀.
Ẹ gbà wá o.
Ó máa ṣe o.
Àṣẹ.
Omi ijọ́ kìíní àná, ẹ̀jẹ̀ ijọ́ kìíní àná yóò bẹ̀ sí gbòdì lára wọ. Àṣẹ ẹjọ́ tí wọ́n fi bí ẹ.
Ẹ lè kóra yín jọ kẹ́ ẹ máa kẹ́ ẹ ṣe pé kẹ́ ẹ ṣe gbogbo eléyìí fún àwọn tó ń fìyà jẹ yín o. Abẹ́ máa wò kọ́ báyìí. Odidi baálé ilé làwọn eléyìí báyìí, ẹ gbà wá. So oògùn wà lọ́wọ́ yín tó tó yìí. Ẹ òun lẹ̀ wá fi wá lu àfọ̀ṣẹ fún àwọn bàbá búùbù lọ́hùn lẹ́ẹ̀ lu àfọ̀ṣẹ fún wọn. A máa wá rí nǹkan, a máa wá ṣe nǹkan báyìí o.
Àṣẹ ẹni tó gbẹ̀bí ẹ níjọ́ tí wọ́n bí ìwọ dára sóde ayé tó ń jẹ́ Comfort. Ìṣobìnrin ló gbẹ̀bí ẹnjọ́ náà ni.
Ló bá tán.
Tó kúrò lára àyà ẹ.
Ló bá tán.
Ìṣọkùnrin ló gbẹ̀bí ẹnjọ́ náà ni. Tó bá jẹ́ lóòótọ́, ìhòòhò ló délé ayé. O ò mú nǹkan kan wá lé ayé látòde ọ̀run látòní lọ, o ti doníhòòhò. Tó bá jẹ́ lóòótọ́, níjọ́ tí wọ́n dára tó ń jẹ́ Comfort tó délé ayé, inú àgbàrá ẹ̀jẹ̀ ló bá wọlé ayé wá ló fi délé ayé. Látòní lọ, ọ̀rọ̀ àgbàrá ẹ̀jẹ̀ ò ní hán nínú ọ̀rọ̀ ẹ̀. Ó máa.
Abẹ́rẹ́ bí wọ́n ṣe kóra wọn jọ, ṣé ẹni bọ́n ṣe assemble ara wọn jọ yẹn ló tẹ̀ fọ́ lòun ló fọ́ nìṣẹ́mi jù. Bí wọ́n ṣe lè assemble ara wọn jọ yìí nígbà tí Fúlàní ṣe gbogbo oríṣiríṣi ẹ̀, assemble ara yín jọ báyìí, kẹ́ ẹ ṣe gbogbo wàhálà yìí, kẹ́ ẹ assemble ara yín jọ. Bàbá búbú wà ń bẹ́ẹ̀, assemble ara yín jọ báyìí lé lórí o. Abẹ́bà wò kọ́ báyìí. Fúlàní wà nú oko yín, ẹ assemble ara yín jọ fún Fúlàní tó wà nú oko yín, ẹ wá assemble ara yín jọ tó tó yìí. Àwọn baálé ilé, géńdé ilé. Beautiful, already sewn bubu, beautiful designs with beautiful materials. Contact Kemi Bukola. They are running a promo at the moment. They are on a promo at the moment. When you buy one, you get half price for the second attire. When you buy one dress, you pay full one for the one dress. Then the second one that you want to buy, you pay half price. They are running a promo and it's just going to last for 2 weeks. Go and take that opportunity. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní àwọn èèyàn ní Nàìjíríà tẹ́ fẹ́ ra aṣọ ọdún fún, ẹ tètè lọ order aṣọ yẹn nísìnyí o, ní owó kékeré, wọ́n ti rán síbẹ̀. Or if you want to change your wardrobe, some women, every year ẹ máa change wardrobe yẹn, máa ra àwọn aṣọ tuntun. Ẹ̀yin tí tailor máa ń disappoint, àwọn búbú eléyìí wọ́n ti rán sílẹ̀. Beautiful, beautiful designs with correct materials. And if you want materials and you don't want the one that they've already, tí wọ́n ti already, tí wọ́n ti rán, they can arrange that for you as well. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kó ní wholesale náà, tó yẹ pé ẹ fẹ́ lọ máa ta ní resales lọ́dọ̀ yín, it is also available. Just call their number, +2348022111530. They deliver worldwide. Contact me on my number. I'm going to give you their number. It is +234 22, +2348022111530. Just contact me. They have beautiful designs. They have beautiful jewelries. Àwọn tí ò ń ṣolówó ńlá o, àwọn little little money jewelries. They also have it in set, in beautiful designs. There are times that you don't want to wear your gold, that you just want something simple that you can wear in replace of your gold. You can get all this as well. Tẹ́ bá ra àwọn búbú yẹn náà, ẹ tún ra àwọn different different beautiful jewelries náà láti fi complement ẹ̀. Owó kéékèèké ni o, kò wọ́n o, gbàǹjo ni o, gbàǹjo ni o, kó dọ ó délẹ̀ kó dowó ni o, kó lọ́nlẹ̀ kó dowó ni o, gbàǹjo ni, owó kéékèèké ni o. And they are running a promo. If you buy a set of jewelry, you pay half price for the second one. They are running a promo. You take the opportunity to enjoy from this promo. Just call their number, 08022111530, or call me to get their number. They are running a promo. They deliver worldwide. Beautiful designs. Àwọn design yìí ni ẹ rí, àwọn jewelries yìí, ẹ rí bó ṣe make sense. Honestly, ó make sense gidi gan ni. Ẹ kọ́ kó sí níjọ́ Sunday ni. Tẹ́ ẹ bá ti wọ búbù yẹn, kó jewelries yẹn sí ni. Àwọn beautiful design jewelries tó jẹ́ pé tẹ́ ẹ bá wọ̀ bá, wọ́n máa rò pé gold ńlá ni ẹ gbé sọ́rùn ni. Beautiful ones tó jẹ́ pé that you can wear in place of, ojoojúmọ́ náà kọ́ níyàn máa wọ gold.
Ẹ lè máa wọ àwọn ilé ìṣeré ilé tó jẹ́ pé ẹ kò fẹ́ wọ nǹkan tó wà heavy jù. Beautiful designs.